Ọ̀rọ̀ ìyá aláṣepé, ìyá aláṣepé, mo kọ́kọ́ ń fi àsìkò yìí báyìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé yín, torí wípé Ọlọ́run dìndín ń lò yín fún àwọn èèyàn. Torí mo ti sọ wípé tí mi bá máa rí àwọn ẹ̀rí, kò ní lè mórí tèmi náà wò. Mo sì ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí tó papọ̀ mọ́ ayọ̀ àti ìdùnnú. Màmá, ẹ kọ́ bá ń fàsìkò yìí kẹ́ bá ń kí gbogbo ọmọ Yorùbá, ẹ bá ń kí gbogbo wọn náà, kẹ́ ẹ sì bá ń dákọ yín.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílẹ̀ káàárọ̀ òjíire, lágbára lọ́wọ́ Elédùà, àdúrà gbogbo ọmọ àgbà, ojú òsì ní tiwa, ìbéèrè kálukú ọmọ ṣẹ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ mi o, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ ní gbọ́ ọmọ gbìn, iṣẹ́ yóò ní dàrú, ìrìnàjò yóò ní dàrú, ẹ̀ sì ní rí ìfàsẹ́yìn nínú ayé, ayé ò ní dàbárò ìrìnàjò yín o. Mo dúpẹ́, ẹ ṣeun. So Ọlọ́run ò ní fi ìbànújẹ́ sáàrin wa, ẹ ṣé o.
Mo ń wò yín, inú mi sì ń dùn, torí lórí ọmọ tí ń bẹ nínú ilé ìgan ló ti kọ́kọ́ múnú mi dùn.
Joseph.
Joseph.
Bẹ́ẹ̀ni.
Ó ti lọ bí ọ̀sẹ̀, ó ti fẹ́ pọ́sẹ̀ 2 báyìí.
Bẹ́ẹ̀ni.
Kò tí ì pọ́sẹ̀ 2.
Bẹ́ẹ̀ni.
Ó ti fẹ́ pé ọ̀sẹ̀ 2. Kọ̀ǹdíṣàn tí mo bá Joseph ò dáa. Màmá, bàbá, kọ̀ǹdíṣàn tí mo bá Joseph kò dáa. Ó kàn jẹ́ wípé ó yà mí lẹ́nu lọ́jọ́ tán mú ọmọ yẹn dé ọ̀dọ̀ yín.
Ọjọ́ tán mo wá lẹ́dí wọn.
Bẹ́ẹ̀ni, lórí ètò tá a ṣe lọ.
Bẹ́ẹ̀ni.
A sọ̀rọ̀ nípa yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ tí wọ́n mú ọmọ yẹn wá, ẹ wò bí ọmọ yẹn ṣe rí. Màmá, ọgbọ́n wo lẹ̀ ń dá sí i? Torí mi ò ní parọ́, tí ì bá ṣe living testimony, I will not talk. Is a very living testimony. Nígbà tí mo wọnú lẹ́sìn, mo kí, ó dá mi lóhùn. Mo ní, "What is your name?" Ó ní, "My name is Joseph."
Bẹ́ẹ̀ni.
Lọ́mọ tó jẹ́ pé mo rí bíbà lọ́jọ́ tí mo wá, tí mò ń béèrè orúkọ rẹ̀, tí ò lè sọ̀rọ̀, tí ò lè dá anybody lóhùn, tí ń dún bígbà tí mọ́tò bá wọ jíà, tí ń dún bígbà tí mọ́tò bá wọ jíà. Mọ̀mọ́, ọgbọ́n wo lẹ máa ń dá sí i?
Ewé àtegbò ni.
Bíi ti bò ó, kò yé mi. Torí tí bá sọ fún yín pé ṣé bẹ́ẹ̀ wọ́n ti gbogbo wa ń wò ní ugbó yìí náà ni.
Bẹ́ẹ̀ni, ṣe rí, ewé àtegbò la fi ń tọ́jú wèrè. Gbogbo nǹkan náà ayé yìí, ewé àtegbò ni tó dá mi lójú lọ́dọ̀ lọ. Bẹ́ẹ̀ni, ewé àtegbò.
Kì í ṣe oògùn òyìnbó lọ́mọ ìlú.
Ẹ pé bọ́tà òkùnkùn gbọ́ Yorùbá, kò gbọ́n tí mò ń wí.
Inú mi dùn, kò gbọ́ Yorùbá, bẹ́ẹ̀ ni.
Ewé àtegbò ni.
Ṣé bẹ́ẹ̀ wé táwọn wò ní ugbó tí gbogbo wa jọ ń wò yìí ni?
Bẹ́ẹ̀ni.
Kọ́ bá jẹ́ pé kì í ṣe ewé tẹ̀yìn ń wò lèmi ń wò ó. Torí ewé tí gbogbo wa jọ ń wò tá a máa ń rí lójú títì tá a bá ń lọ.
Náà ni.
Egbò tá a máa ń wà ńlẹ̀ àti gbogbo igi tá a máa ń rí, ṣé bọ́ọ̀ náà lẹ́ ń sọ?
Bẹ́ẹ̀ni.
Ẹ sì fi tọ́jú wèrè.
Yóò gbádùn tí ò ní sọ́wọ́ mọ́. Bẹ́ẹ̀ni.
Níjọ́ táwọn ọmọ ìdí kí lọ́wọ́ kọ́ ṣẹlẹ̀? Níjọ́ táwọn kọ́ mú Joseph yìí dé, ó yẹ kí n ṣó rẹ̀ lórí prógráàmù mi ni. Nǹkan tó kàn dùn mí lọ́jọ́ yẹn ni wípé mi ò ráàyè ìyà lọ́jọ́ tí wọ́n kọ́ mo dé. Kí wọ́n á yà sí àsìkò tí ó wà yìí.
Ó wà báyìí. Òun gan tó máa fi fọ́tò rẹ̀ hàn gan yóò mọ̀ kiri.
Bó ló ṣe ṣẹlẹ̀ níjọ́ táwọn kọ́ mo dé?
Ó ya wèrè náà mo wá dọ̀ mí. Kóyà gbogbo àdúgbò gan ó sá wọnú ilé bàbá Yọ̀ǹbì tó wó ìgànnà ojú wíńdò wọn, tí ọkọ ọmọ mi ń sáré, tí ń lé káàkiri, tí ń wá ká. So tọ́sà mu, mo ní ẹ mọ̀ wulẹ̀ lé ká mọ́, wọ́n sì mú, mo ní ẹ mọ̀ mọ́ bọ̀. Joseph, wọ́n ní kò gbọ́, kò ní dá mi lóhùn. Mo ní filẹ̀ kán sí ènìyàn mọ́lẹ̀, mo ní yóò gbà.
Kán ṣe ní ẹ̀ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Njọ́ tán wá ṣe ní ẹ̀ mọ́lẹ̀, ẹ wá ní njọ́ tèmi dé ẹ̀ tí ì fún lóògùn kankan.
N tí ì fún ní kankan, torí pé n tí ayé fi tọ́jú rẹ̀ kò tí ì sí nílẹ̀.
A jẹ́ wípé mo ṣàkíyèsí kinní kan lọ́jọ́ yẹn, ẹ̀ ń ṣe ẹ lọ ra ẹran kan lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ni, tá a bá ti ṣẹ̀dá padà, àní tí ì dá wọn lóhùn.
Tẹ́ ẹ bá ti ṣèrà padà, ẹ tí ì ní tọ́jú wèrè.
Bẹ́ẹ̀ni, á ṣètùtù wọn ná. Tá a bá ti ṣètùtù fún àwọn tó wà ńbẹ̀, ó fi ilẹ̀ fún wa. Tá a bá ti ń lògùn fún, yóò mọ̀ ṣiṣẹ́.
Ẹ farabalẹ̀, ẹ dúró. Ṣé mo pé ọ̀pọ̀lọpọ̀ tí ò rí wa, èrò ọkàn wọn ni pé irọ́ là ń pa. Tẹ́lẹ̀ bá ń wò wá ní bẹ́yà rọ́ ni.
Kì í ṣe irọ́.
Èmi fi Ọlọ́run ọba àti alálẹ̀ Yorùbá mo fi ṣèlérí, mo dẹ̀ fi búra. Ó sojú mi lọ́jọ́ yẹn tí mo bá ọmọ yẹn níbẹ̀. Mo ná bàbá sẹ́bẹ̀yìn náà fún ní kóòkì, ẹ̀bù kóòkì fún lọ́jọ́ yẹn. Ṣé àbùkù kò fẹ́ gbà lọ́wọ́ yín?
Jọ́ mélòó ni ara ẹ̀ fi yá?
Jọ́ 5 mo fi tọ́jú ẹ̀.
Jọ́ 5 lẹ fi tọ́jú Joseph tó bẹ́ẹ̀ mi báyìí.
Bẹ́ẹ̀ ni, ó ti gbádùn.
Mo rí a jẹ́ pé tán bá lo oògùn òyìnbó kò lè rí báyìí.
Ṣùgbọ́n ó dé mi lójú pé ewé àtegbò ní wo wèrè sàn.
Ewé àtegbò ní wo wèrè sàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló wá mọ́ mú ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tán máa kó wèrè sọ́dọ̀? Wọ́n á ní wèrè di 12, wèrè di 13, wèrè di 15, wọ́n wà kó wèrè, wọ́n wà tó wọn jọ ń ṣe ní gbogbo wọn jọ, wọ́n wà sọ gbogbo wọn sínú àwẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ sọ sọ̀rọ̀ yẹn ni, bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wípé kì í ṣe bá ṣe ń tọ́jú wèrè nu.
Ṣé nílẹ̀ Yorùbá wa iná?
Ní àwọn ṣọ́ọ̀ṣì tí wọ́n sọ ṣéènì sí wọn lẹ́sẹ̀, wọ́n á ní ṣéènì ni wọ́n fi ń so wèrè mọ́lẹ̀, wọ́n wà sọ sínú àwẹ̀, wọ́n á nìkan máa gba àwẹ̀.
Ìgbà tí wọ́n bá rí wàhálà yìí lórí ẹ̀, bí á tí wèrè bá kú sí lọ́rùn bí ẹ̀ẹ̀mejì, wọn ò ní dánrú rẹ̀ wò mọ́. Ṣe rí wèrè wà fún wípé ọjọ́ tó máa mú wèrè wá, kẹsẹ̀ ni ẹ̀ mọ́lẹ̀, torí kẹ́ni tó bá àwọn tó bá rí kí wọ́n mọ̀ sọ yìí pé àwọn ọmọ yín bẹ̀ wọ́n, àwọn ọmọ yín bẹ̀ wọ́n, ẹ fi sèèní ẹ̀ mọ́lẹ̀ láàrin ọjọ́ kan síjọ́ 2 ni. Tí ẹ bá ti ń fún lóògùn, jọ́ kejì síjọ́ kẹta ẹ ti tú sèèní kú lẹ́sẹ̀ rẹ̀, kò lọ́ọ̀bì kankan mọ́ títí títí gbàtà ẹ péjọ́ 4 síjọ́ karùn-ún tó bá dé, ó gbọ́dọ̀ gbọ́n tẹ̀ ń bá ń wí.
Torí ọmọ yóò gbọ́ nǹkan kan jọ tí mo sọ yìí.
Kò lè ó gbọ́dọ̀ gbọ́n tẹ̀ bá ń sọ, ó gbọ́dọ̀ mọ fún yín lésì padà. Ó túmọ̀ sí wípé orí rẹ ti ń pé bọ̀ ni.
Ewé àtegbò lẹ́sìn lílo.
Ewé àtegbò ni àti ètùtù àwọn àgbàlagbà.
Wọ́n wá yà mí lẹ́nu nígbà tí mò ń ṣètò yìí ni mo tó mọ̀ wípé iná ń jó ọ̀pọ̀lọpọ̀ lábẹ́ aṣọ. Ẹ̀yin náà ṣàkíyèsí nílùú òyìnbó pé iná ń jó ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì lábẹ́ aṣọ. Ẹ̀yin náà ṣàkíyèsí.
Iná ń jó ọ̀pọ̀lọpọ̀ létí aṣọ o. Bẹ́ẹ̀ ni, wàhálà pọ̀ fọ́pọ̀lọpọ̀, ogun gan ń ja ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílùú òyìnbó mọ ẹ̀ṣẹ̀ mọ̀ wípé yìí ṣe nílùú òyìnbó nìkan. Ẹnìkan ti ẹ̀ pè mí lọ́jọ́ kan láwọn mú kan bọ̀ bóyá tẹ̀ tí mo dọ́dọ̀ yín mi sí.
Wọn ò tí ì mú wa, wọ́n pè mí náà.
Wọ́n ti pè yín náà.
Wọ́n pè mí. Èmi ní ká máa mú bọ̀ torí sẹ́rí ká máa tọ́jú wèrè níbi tí wọ́n á fi wèrè sí kò lọ́dọ̀ mi kò ní tẹ́ mi lọ́rùn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó máa mú wá fúnra wọn tó wá gbàṣẹ káwọn tó wà nílùú òyìnbó o, mo lè bá wọn ṣe oògùn ẹ̀.
Mo gbọ́ yín lọ.
Mo lè bá wọn ṣe oògùn ẹ̀ kí n sẹ́ǹdì ẹ̀ pé torí àti máa ra tíkẹ́ẹ̀tì ṣe gbogbo ẹ̀. So pẹ̀lú ògo Ọlọ́run yóò gbádùn. Ṣùgbọ́n tájọ wà nílẹ̀ káàárọ̀ oòjíire, tán bá mú wá, tán náà bá padà rọ́mọ wọn, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Yóò ti tó mélòó tẹ́ ti tọ́jú?
Ṣé lọ́dún yìí àbí lóṣù yìí?
Láti ètò ẹ̀ ti bẹ̀rẹ̀.
Èmi ò lè mọ̀ọ́mọ̀ lóṣù yìí nìkan nínú tọ́jú wèrè tó bíi 16.
Àwọn kan wá mọ́ sọ̀rọ̀ kan, mo fẹ́ kẹ́ ẹ sọ sọ̀rọ̀ yẹn. Wọ́n ní tó bá jẹ́ pé ìyá aláṣẹ pé lè tọ́jú wèrè, kí ló tẹ̀ fi máa mú àwọn wèrè tí mẹ́ntìtì tẹ́ mọ̀ lọ́mọ tọ́jú wọn?
Ah, irọ́, àìṣe bẹ́ẹ̀.
Kí ló dé?
N gbọ́dọ̀ mú wèrè ń wèrè kí n lọ tọ́jú rẹ̀. Wọ́n lè tún sọ wípé bóyá mò ń fi wọ́n ṣiṣẹ́ kan gan ni. Ẹni tó bá mú ọmọ rẹ̀ wá, á tọ́jú wọn fún wọn torí àwọn ni wò náwó díẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣáà ti ríjọ́ tẹ tọ́jú wèrè rí tẹ́ ẹ̀ rí tọ́jú? Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ tó jẹ́ wípé ṣé mo pé gbà mí wà kì í ṣe gbogbo ṣẹ́ lọ́lọ́mọ fún yẹn sí.
Wàhálà ìwọ̀n ò tí ì gbé débi. Kò tí ì sí wèrè tí
Èwo ló ti fi ń wàhálà jù? Ẹ rí tọ́jú òṣùpọ̀ fẹ́ fi ń wàhálà jù.
Ti sẹ́rí ni.
Sẹ̀rí tí mẹlẹ́gbẹ̀ẹ́ mi.
Ọ̀sẹ̀ kejì náà sì ló gbádùn.
Sẹ̀rí tí mẹlẹ́gbẹ̀ẹ́ mi. Sẹ̀rí mọ̀ bọ̀ wá, mọ̀ bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi, wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Mọ̀ bọ̀ wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi sẹ̀rí. A lè gbé kẹsẹ̀rí sójú kámẹ́rà láìláì. Ní eléyìí náà, bó ló ti kọ́kọ́ ṣẹlẹ̀?
Ó ní.
Torí jọ́ tí mo rí ìhòòhò mọ́ bá.
Bẹ́ẹ̀ ni.
Ìhòòhò mọ́ bá ọjọ́ tí mo rí ọ̀sẹ̀ rí.
Ó mọ̀.
Ó náà mọ̀.
Ó náà mọ̀. Ẹ fún máìkì ẹjọ́ sọ̀rọ̀.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Kó wá sọ bó lọ́n ṣe ṣàánú rẹ̀.
Bó lọ́n ṣe ṣàánú ẹsẹ̀ rẹ̀?
Kò yé mi náà jàre. Mo kàn sáwọn para mi yá ni. Ìgbà tí mo lọ sẹ́kọ̀ọ́ ni mi ò mọ̀ bóyá ṣẹlẹ̀. Mo kàn déédéé ríra mi ní ojú títì tí mò ń jó, tí mo kàn bọ́ sí mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe mọ́. Wọ́n kàn wá gbé mi lẹ́kọ̀ọ́ ni àti bẹ̀ mo ti débi kódà mọ́ mo ṣe débi gan. So mi ò mọ̀ bóyá ṣẹlẹ̀.
Báyìí nísìnyí wá ń kọ́.
Ọlọ́run ti ṣeun.
Sẹ́rí ìwọ iná màmá Ọ̀rọ̀ yín ò jọ mí lójúmọ́. Torí tí n bá ní kí n máa kà á, màá ti kà tó bíi mẹ́ta sí mẹ́rin.
Ẹ fojú yín rí.
No, kì í sọ̀rọ̀ wọn ni. Mo bá kan bí náà ń jọ yẹn yàtọ̀ sí Joseph yìí. Life and direct mo bá.
Bẹ́ẹ̀ni.
Ṣebí kan ní bàbá yìí náà?
Bẹ́ẹ̀ni.
Bàbá, ẹ dúpẹ́ àbẹ́ ẹ dúpẹ́?
Mo dúpẹ́. Ọlọ́run náà mo jẹ́.
Ẹ gbọ́dọ̀ mọ́jọ lọ Ọlọ́run.
Tó bá sọ lọ́run.
Bàbá, ẹ wá jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, ẹ gbága yín wá, ẹ wá jókòó. Ẹ kàn gbága wa, ẹ mọ̀ wàásù lójú kámẹ́rà, ẹ wá gbága wa, ẹ wá jókòó. Ṣé ní gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ màmá? Ó fẹ́ dàbí kàyéfì lójú tèmi. A jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ jókòó báyìí ẹgbẹ́ mi ni ẹ jókòó sí. Bàbá, bóò ní tí ń ṣe bẹ̀rẹ̀?
Èmi ò kọ́ mọ̀ gbà tí mo kọ́ jókòó síta ní ọ̀dọ̀ wa ní Agége. Mi tiẹ̀ mọ̀. Wọ́n ṣe ránṣẹ́ pé àbúrò mi yẹn pé à, bàbá mà ti fẹ́ lọ. Wọ́n sì gbé mi wọnú ilé nìyẹn. Ibi tẹ́ mọ̀ pé màá ṣubú. Gbogbo bíbà yìí ó ṣí ni, bíbà yìí náà ṣí. Mo tún dé bíbà yìí náà, same thing náà.
Ṣé ẹ fẹ́ fẹ́ yàwó báyìí?
Bẹ́ẹ̀ni.
Ibi náà láti fún yín láyàwó.
Èkó ni màá ti lọ fẹ́.
Èkó lẹ́sìn lọ fẹ́ yàwó.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ fẹ́. Màmá, ṣe rí ó yẹ kẹ́ kọ́kọ́ ẹ̀yin ló yẹ kẹ́ jójú. Ṣé kí n sọ reason? Ṣe rí ẹ jẹ́ ń pè kinní kan ní living testimony. Ìjẹ́rìí tó jẹ́ nǹkan tó jẹ́ wípé ìjẹ́rìí tó jẹ́ wípé bọ́lá ṣe máa ń sọ ìjẹ́rìí tó jẹ́ pé gbogbo èèyàn fojú rí. Tí ì ṣe pé bóyá wọ́n ń sọ lórí ahọ́n. Ẹ ti tọ́jú èèyàn tèmi ti rí, ó ti tó bí mẹ́rin. Ara wọn lè sọ wà o, ẹ má gbàgbé o. Ara wọn ní sẹ̀rí wà o.
Bẹ́ẹ̀ni.
Ọmọ tí ń bẹ́nu ilé Joseph, wọ́n gbé bọ̀bọ̀ kan náà wà lọ́jọ́ kan náà.
Tọ́yìbù.
Ẹ ìyẹn òun kàn tiẹ̀.
Ó ti gbádùn.
Ó ti gbádùn. A jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹlòmíín wá lọ Sókótó, ó ń bẹ lápò Sókótó.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dẹ̀ ẹ jẹ́ á kú tiẹ̀ báyìí. Téèyàn bá kàwé torí ẹ̀ bá yí, ká máa gbé bọ̀ lọ́dọ̀ yín.
Máa tọ́jú ẹ̀. Ewé àtegbò ní ìfi tọ́jú ẹ̀. Wàláì. Yóò sì gbádùn.
Ẹ fọwọ́ sọ̀yà pé yóò gbádùn.
Yóò gbádùn pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run.
Ẹni tí mo gbó ńkọ́?
Yóò gbádùn o. Wàláì, yóò gbádùn. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ọkùnrin tàbí obìnrin tó ń bí obìnrin tí ń bí àbísíwí ńkọ́?
Kò ní ṣe mọ́. Oògùn náà láti fún, yóò sì gbádùn.
A jẹ́ wípé bí mo ṣe wò nínú ìwòye mi, ètùtù tẹ́ bá ṣe fún ẹnìkan kan lẹ̀ ń ṣe fẹ́nìkejì.
Àhọ́ kò jọra wọn. Tí ń ṣe táyé lè mọ̀ sí Kẹ́hìndé tó ṣe pé wèrè náà lẹ́mọ̀ wù lára rẹ̀, ṣùgbọ́n ó yọ́ lọ́n sá.
Bóò ní warapa, bóò ní kẹ́lẹ́ pé warapa? Torí mo mọ̀ pé gbogbo ẹ̀ náà sẹ́ẹ̀tì kan náà gbogbo wọn fẹ́ lọ́pọ̀, wèrè nìkan ló dá yàtọ̀. Kí ló pè warapa?
Àti wárápá o, ògún òru o, ipá o, wá kú o, ọmọ ìyá kan náà ni wọ́n.
Mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé. Ṣé àmọ́ pọ̀rọ̀ tá à ń sọ yìí àwọn kò tí ì gbọ́. Ó dẹ̀ ń ṣe èèyàn ní sàkání wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wò pé bóyá play ni. Wọ́n wà ti gbé lọ Jésù, wọ́n ti gbé lọ́dọ̀ Jésù. Ṣé Jésù ò lè wo ni?
Alágbára ni, kò sí tí ò lè ṣe, ṣùgbọ́n kó lè bá a yá, ewé àti egbò láfi tọ́jú rẹ̀. Ẹni tí wọ́n fẹ́ kórìí rẹ̀ dàrú, ẹni tí wọ́n fẹ́ kí ẹ̀ mọ́ rí kínú rẹ̀ mọ́ bàjẹ́. Tí wọ́n á ti tètè, Bíbélì gan ó fara mọ́ ewé àti egbò. Àwa ni à ń darí rẹ̀ sí ibi tí ò ṣe. Jésù fara mọ́, ó ní ẹni tí ara rẹ̀ ò bá dá, ó ní kó tọ̀ oníṣègùn lọ.
Nǹkan tó sọ nù.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí Bíbélì sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Ó sọ wípé ẹni tí ara rẹ̀ ò dá, ó ní kó tọ̀ oníṣègùn lọ. Bíbélì ò lòdì sí ewé àti egbò. Jésù gan ó pidán, ó fi tọ́ sí ẹnu báyìí, ó fi poyè pé ó fi lajú afọ́jú. Bẹ́ẹ̀ ni. So sẹ́rí àwa là ń pù tiẹ̀ síbi tó yẹ ká pù tiẹ̀ sí. Ẹni tó mọ̀ pé nǹkan ṣe òun kò dẹ́ṣẹ̀ o láti tọ́jú ara rẹ̀. Èyí tó mọ̀ pé ó ní ẹ̀ṣẹ̀ nínú ni wípé ẹ bá mi sọ lágbájá di wèrè.
Ẹ̀ṣẹ̀ nu.
Ẹ̀ṣẹ̀ ni. Ẹ bá mi pa lágbájá.
Ẹ̀ṣẹ̀ nu.
Ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n nǹkan ń ṣe ọ́, ọ̀nà dímọ̀ ọ̀fẹ́ kọ́nà rẹ̀ là. Ayé dìde sí ọ láti dí ọ lọ́wọ́, láti dìrìnàjò rẹ rú, ọ sì fẹ́ kán dà ọ́ láàmú mọ́. Àìsàn ń sọmọ rẹ, ọ̀fẹ́ kó ṣe mọ́, ọ̀fẹ́ ní ìpalára lára. Ìyẹn ò sí ẹ̀ṣẹ̀. Bíbélì gan sọ wípé ohun tí ó ti ẹnu wọlé Ó ní kò kì í ṣe ẹ̀ṣẹ̀ bí kò sí tó tẹnu jáde. Bẹ́ẹ̀ ni, ní tí à ń sọ lẹ́nu jáde ó ní ẹ̀ṣẹ̀, bí kò sí ní tó tẹnu wọlé ò kì í ṣe ẹ̀ṣẹ̀.
Lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì bá rí ibẹ̀ ṣe ń sọ̀rọ̀, wọ́n á lẹ́lẹ́sẹ̀ ní.
Ẹ àwọn lè rò bẹ́ẹ̀.
Torí pé ń jẹ́wé àtegbò. Wà ní Ọlọ́run ti wà ní àwọn àkàbè kan nu Bíbélì fún yín pé Olúwa fi wọ́n fún iyè ríra láti máa sọ ohun tí kò tọ́.
Lójú tiwọn ni, ṣùgbọ́n lójú Ọlọ́run tó dá èmi àti àwọn tí mò ń tọ́jú, wọ́n mọ̀ pé iyè mi ló sì ju tiwọn lọ.
Kí ni pàtàkì ewé lílò gan?
Ah, Ewé lílò àti egbò lílò wúlò fún àtitọ́jú ara èèyàn.
Àtegbò bóyá yóò yí ọ̀pọ̀lọpọ̀.
Ó ń ṣe ara ní oore, ó ń yọ èèyàn kúrò nínú ìdààmú àti ogun ayé. Kò sọ̀rọ̀ tí ò lè lo ewé àti egbò sí, ṣùgbọ́n lo ewé àti egbò sí ibi tó tọ́, kọ́ báwọn tá à ń sìn kó wọ́n bá dá a lẹ́bi. Bẹ́ẹ̀ ni.
Torí àkókò wa, ọjọ́ ti lọ, gbogbo ojú ọjọ́ ti dúdú. Sẹ̀rí wọn náà ti rí gbogbo ojú ọjọ́ ti dúdú, bàbá, ojú ọjọ́ ti dúdú. Ń láǹfààní láti lè gbà yín lálejò. Ó ṣeé ṣe kó má jẹ́ pé èmi gángan máa gbà yín lálejò, àbí kó jẹ́ pé yín lẹ́ gbà mí lálejò tó bá di tí n bá padà wá. Ó ṣeé ṣe kó jí ọ̀la á padà wá, ilẹ̀ ó ti mọ́ dáadáa. Ṣùgbọ́n ẹ bá ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé kán má pa pé kán má ti àìsàn mọ́lé. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó ti bá báyìí kú?
Àtó pọ̀.
Tí wèrè tí mọ́tò ti pa wèrè míì sójú títì.
Bẹ́ẹ̀ ni.
Tó sì jẹ́ pé ewé àtegbò ni ó wò sàn.
Wàláì, tí nǹkan bá ti ń ṣe tẹ̀sí di pé kíní yìí kó tó jájà, kó tó di pé nǹkan yẹn ó di pé wèrè jájà. Tí wèrè bá sì jájà, tó máa mú wá fún mi, tó bá péjọ kẹta kó tó gbádùn, yín wò ó tí ń bẹ́ẹ̀ ń díẹ̀.
Nǹkan tẹ́ ń sọ yé mi.
Kí wèrè tó jájà.
Tí ò tí ì wọnú ọjà.
Tí ò tí wọnú ọjà, tó bá péjọ kẹta kó tó gbádùn, màá wo ohun tí ń bẹ́ẹ̀ ń díẹ̀.
Tó bá péjọ kẹta kó tó gbádùn. Kódà ẹja wa sọ báyìí, ní tó tiẹ̀ ti wá wọnú ọjà fàìnálì nǹkan.
Sẹ́ni tó ti wọnú ọjà fàínálì, a máa fẹ́ gbà á níbi oṣù 2.
Kí ló dé?
Nítorí wípé ó ní májẹ̀mú kan nínú ọjà. Tó bá ti di pé wèrè bá ti wọnú ọjà, yóò gbádùn, ṣùgbọ́n ìmọ̀ náyàn lóògùn.
Ṣé ẹ ti worú ẹ̀ rí?
Mo wò rí Kẹ́hìndé nínú ọjà, ó ti lo 21 days nínú ọjà.
Ẹ àti pé tí wèrè bá tí bára ń sọ́wọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, ká má ti jọ wọnú ọjà. Kí ló ṣẹlẹ̀ tó bá wọnú ọjà?
Tó bá ti wọnú ọjà, ẹ mọ̀ pé àwọn àǹjànú àwọn amọ̀ nájà, so gbogbo àǹjànú ọjà pátá inú yóò sì wọnú ẹ̀.
Ni ó ti rí, ni ó ti wọnú ayé ẹ̀ lọ.
Kìí ṣe wèrè, kìí ṣe nǹkan ẹyọ kan mọ́. So bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yín ti yé mi.
Ẹ á máa bá wọn wí, ẹ máa bá wọn wí títí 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 tí ó fi Tí ó fi mọ tí ń ṣe.
Ìkọ̀ọ̀kan lẹ́wàá máa mú jáde. Níjọ́ táwọn kọ́ gbèrú Kẹ́hìndé wà, àyà yóò kọjá.
Àyà mi ò já.
Ẹ̀ ń wò pé ah, wèrè inú ọjà náà tún rùdé ọjà. Àwọn wèrè náà ti wá lò bí ọdún 12 nǹkan.
Wọ́n ó gbádùn.
Àwọn kan ti wà mẹ́tọ̀ yẹn pé wọ́n ti bá ọjà mọ́lẹ̀.
Wàhálà ẹ̀, wọ́n ó gbádùn. Ó kàn jẹ́ pé ṣe rí irú ẹni bẹ́ẹ̀, wọ́n ó fi lára balẹ̀ sọ́dọ̀ mi dáadáa. Á fẹ́ lóòótọ́ bíyà oṣù 6, ọdún kan.
Láwọn tó bá ti jẹ́ wèrè tó ti jájà.
Ṣùgbọ́n wọ́n ó gbádùn pátápátá.
Tí ọmọ nǹkan ti ń ṣe. Bàbá kan gbà tí mo lọ sọ́dọ̀ Ìgbà tí mo lọ sọ́dọ̀ bàbá kan, mo ní bàbá, mo ní sẹ́ lu, mo ní sẹ́ máa wo wèrè ni.
Nítorí ránṣẹ́ yóò tún lọ.
Ó lọ máa wo wèrè. Mo ní àǹtí tí mẹ́lọ́dọ̀ yín, ọdún kẹfà ni tó ti wà lọ́dọ̀ òun. Ṣé ẹ dákun, ṣé ìyẹn máa wèrè wò?
Wọ́n fẹ́ kọ́ṣẹ́ ni.
Ẹ jẹ́ ń lo àkókò yìí torí ọjọ́ ti lọ, ojú ọjọ́ yẹn ti wálẹ̀.
Wọ́n fẹ́ wá kọ́ṣẹ́ lọ́dọ̀ yẹn láti pé ni.
Ojú ọjọ́ yẹn ti wálẹ̀. Màá wá láti wá béèrè àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan torí mi ò kó iná lọ́wọ́, mo kàn wá ní mi ò kó iná lọ́wọ́. Màá wá láti wá béèrè àwọn nǹkan kan lọ́wọ́ yín tí mo ṣe ń padà bọ̀. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ yànnà náà ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà débi wípé Amẹ́ríkà náà wà. Ẹ wá máa gbọ́. Tán bá ti wá Nàìjíríà, ara ọmọ wọn ò yá o. Tán bá ti wá Nàìjíríà, màá láwọn fẹ́ jẹ́ kọjú ọ̀sẹ̀ kan làwọn ń lọ jàre. Ṣérú bẹ́ẹ̀ yẹn dáa? Sá lè ríru wèrè bẹ́ẹ̀ yẹn wò?
Wọ́n farabalẹ̀. Tí wọ́n bá farabalẹ̀, wọ́n ó gé nìyẹn. Bẹ́ẹ̀ ni. Tó bá ṣe yí pé àwọn ti mọ̀ pé àwọn ò ní pẹ́ lọ, wọ́n lè ti san owó lẹ̀, gbogbo èròjà yóò ti pa ara rẹ̀ mọ́ sórí ojú kan. Wọ́n ń dé báyìí, á lò fún un. Tí wọ́n bá ti rí pa ara rẹ̀ balẹ̀ díẹ̀, wọ́n máa gbóògùn tó kù lọ.
Ṣé kíní kan wà ní kì í ṣe gbogbo babaláwo ló lè wo wèrè. Torí nǹkan tó yẹ kí n máa sọ bẹ́ẹ̀ rèé o. Wọ́n mẹ́nìkan wá, ó ti ń lọ bí ọdún kan àbọ̀ báyìí. Lábá mo lọ sọ́dọ̀ ẹnìkan.
Ìgbà tá a mú débẹ̀ ni bàbá mi bá lóun gba 200,000. Ni bàbá náà bá ṣẹ̀ṣẹ̀ lọ́ba ta bíọ́bíọ́, àwọn ragún, àwọn ṣe kìnìún kan. Mo ní bàbá gbóhùn kan táwa fẹ́ tòjọ yìí, kí ni kí wàá ní kókó bẹ̀? Ẹ má jẹ́ ntàn yín jẹ. Gbogbo ẹ̀ lásà lọ kó fọmọ yẹn bí tọ́ wà, ó lo gbẹ̀mọ́ra wọn. Àǹtí ẹ̀ nígbà tọmọ yẹn tó wá dé Amẹ́ríkà, wọ́n ní wèrè rẹ̀ tiẹ̀ tó wá tún wá.
Ó tún wá pọ̀ sí i.
Mo wá pé bàbá, mo ní bàbá, mo ní wèrè tẹ́ wò kò tí ì gbádùn o, bàbá ní yóò gbádùn. Mọ̀kàn yín mú sí bàbá ni. Irú ọmọ bá lè mọ̀ ń bọ̀ lọ́dọ̀ yín.
Màá tọ́jú ẹ̀, yóò gbádùn.
Mo jẹ́rìí yín. So ọlọ́mọ ọmọ gbé yín kalẹ̀ fún ìhà abẹnú láti máa tọ́jú wèrè. Ẹ̀rù sì báyìí.
Rárá o.
Ìkan ò tí ì wá yọ àdàbà inú ilé rí.
Kò sí wèrè tó lè yàdá sí mi.
Bí ètí bò. Bí ṣe tọjà tó ṣe lọ́dún 10.
Irọ́ o, kò lè yọ àdá sí mi. Ọlọ́run má jẹ́ ká rí tayé o. Kò sí wèrè tó lè yàdá sí mi. Tó bá rí mi bẹ́ẹ̀ yóò mọ rẹ́rìn sí mi.
Tó bá rí yín yóò rẹ́rìn.
Wèrè rẹ̀ kò sí wèrè rẹ̀ yàdá sí mi.
Tó bá rí yín yóò rẹ́rìn ni.
Bẹ́ẹ̀ ni. Wèrè rẹ̀ yàdá sí mi.
Ó ti di rẹ́rìn kò mí, ewé rẹ́rìn kò mí. Ọ̀dà ẹja torí àkókò wa, màá tún padà wá láti wá ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìyá Aláṣepé. Mo kí gbogbo àwọn jákèjádò gbogbo àgbàlá ibẹ̀. Ìyá Aláṣepé, ẹ pè fóònù nọ́mbà yín.
07 65 66 39 07.
070 65 66 39 Ẹ pè dáadáa.
070 65 66 39 07.
Ẹ tó pè lẹ́ẹ̀kan sí.
070 65 66 39 07.
Mo rò pé WhatsApp nọ́mbà yín ni.
Bẹ́ẹ̀ ni.
Tá bá pè yọ wọlé.
Yóò wọlé.
Mo kí gbogbo wa níbikíbi tá a bá wà. Ìyá Aláṣepé nítorí ojú ọjọ́ yẹn ó ti ṣe díẹ̀. Ẹ mo kí gbogbo ẹ̀yin èèyàn jákèjádò gbogbo àgbáláyé. Àìsàn ló ń sọ wípé bòmí mọ́lẹ̀
kí n pa ọ́.
Àbí tú mi láṣìírí kí n ràn ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ lórúkọ táìsàn jẹ́. Mọ́ pa àìsàn kankan mọ́ra, jẹ́ kán mọ̀ wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ní sọ. Màmá Aláṣepé, obìnrin mi tiẹ̀ pè mí, nǹkan tiẹ̀ sọ mi, ó ní láti ó ló ti pẹ́ tó ti rí kò oṣù nǹkan yìí. Ẹ lè tọ́jú ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì máa ń wọ menopause.
Àǹtí mo sọ ètí ju bíi 27 lọ.
Yóò rí.
Yóò rí.
Bẹ́ẹ̀ ni.
Akọ́láwọlé Aláòdé ló.
Renix Reshape Limited, ilé-iṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí mú kọ̀tíkọ̀tí kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣeni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.